Justice Global. Mo ń kí sister mi, àná mi, Tóyìn Agbọ́ládé, aláṣẹ àti olùdarí Tóyìn Tomato TV, wípé wọ́n á ṣe ọ̀pọ̀ ọdún láyé. Ọdún yìí bá wọn láyé nínú ìrọ̀rùn, a máa bá wọn nínú ìdẹ̀ra ní gbogbo ọ̀nà. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ire fún yín, wọ́n á máa bá ire pàdé. Gbogbo ẹni tó tún fẹ́ ìdàkejì fún yín, ohun tó fẹ́ fún yín náà máa bá pàdé. Gbogbo ẹni tó bá ń gbógun tì yín, Ọlọ́run máa fà wọ́n lẹ́ni tó máa gbógun tì wọ́n lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tẹ́ wá ti fi ayọ̀ yín fún ní ẹ̀rín, tó wá fẹ́ fi ẹkún sínú ẹ̀rín tiyín, wọn ò ní ní ìfọ̀kànbalẹ̀. Gbogbo ọ̀nà àti ìgbà tẹ́ bá ti ń ṣọjọ́ ìbí láyé, ayọ̀ ló bá máa bá yín. Gbogbo ẹni tó wá bá yín share fídíò yìí, tó ń celebrate yín náà, ọjọ́ ayọ̀ wọn kò ní bá wọn níbojì. Wọn ò ní fi kú lókìkí, ẹ ò ní fi kú lókìkí, ẹ ò ní ṣiṣẹ́ ṣe o. Jésù Olúwa wa.